Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ah, mo fẹ́ fi àsìkò yìí, mo fẹ́ fi address Portable Ọmọlálọ́mí Zazu. Sórí ògo ẹ tó lọ sókè, Ọlọ́run ní jẹ́ kó wálẹ̀ o. O ò ní ṣìjẹ, o ò ní ṣìmú, o ò ní ṣílẹ̀tẹ̀, o ò ní taṣọ àgbàmọ́lẹ̀. Àmọ́ àwọn kan tí ń fẹ́ jẹ́ kó máa taṣọ àgbàmọ́lẹ̀ o. Kò ń ṣe gbogbo ẹni tí èèyàn bá jù lọ àbí tó bá jù ní lọ nìkan náà ń pè lágbà. Number one, sórí when you talking about Fathia Entertainment, ọ̀gá ni. Ó lè kéré lójú ẹ̀, but ọ̀gá ni, àbúrò tiwa dẹ̀ ni, toró bá wà lẹ́nu kíní promoter yìí ni. Ó dẹ̀ ń do good, inú wa dẹ̀ ń dùn. Èèyàn fún ẹ ní contract láti jẹ́ pé kó wá ṣe show ní Amẹ́ríkà. Èmi Ààrẹ Almaroof fúnra mi, mo ti post ẹ̀, mo ti jù sórí status mi. Zazu, ó lọ first kínní ẹ̀ tó kọ́kọ́ lọ sí embassy, ó bú consular, ó dẹ̀ rò pé máa fún ẹ visa. Ẹlẹ́ẹ̀kejì àbẹ́lẹ́ẹ̀kẹta ẹ tó o lọ, wọ́n kó èèyàn 10 support ẹ. Kò sí ẹni náà ní ilé ayé. Lọ bí àwọn tó jẹ́ bàbá yín, tí bá ní bàbá yín K1 The Ultimate, lọ béèrè. Tó bá fẹ́ kóyàn dání, wọ́n máa sọ fún ẹ, ó dẹ̀ máa mọ̀ pọ́n kóyàn dání. Ó wá dé embassy, ó lọ sọ fún wọn pé ó mọ̀ wọ́n rí. Ṣé ọmọ ìyá ẹ ni wọ́n ni? Ṣé ọmọ ìyá ẹ ló fẹ́ kó lọ sí embassy, ló fẹ́ kó wá sí Amẹ́ríkà? Àbí wo mọ̀ pé ńjọ́ tí aláyé ti dáyé, tó bá ti ń ṣe eré, tí olórin bá ń bọ̀, àwọn èèyàn náà máa tò mọ́ olórin yẹn, nítorí pé àwọn band ẹ, ìwọ gangan o lè má lówó gbogbo band ẹ lọ́wọ́. So that's why tó bá wù ẹ́, o lè wá fún mi o, kó wá bú èbú ọ, kó wá ṣe whatever, but jẹ́ kí n sọ fún ẹ, má máa parọ́ fún àwọn èèyàn. Number one, ìmúrẹ́ ó lé ẹ pa ní embassy. Gbogbo bó ṣe múra lọ, gbogbo every garden thing ló wà lọ́wọ́, ló wà ń bí báyìí. Ó tún wá lọ, òun bú consular. Ó ṣe máa ń bú consular ni. Ṣé o pé gbogbo wérewère tó ń ṣe tó ò dẹ̀ rẹ́ni bẹ́ẹ̀ sòdodo ọ̀rọ̀, o kàn bọ́ síta, o kàn jábọ́ ṣeré. Jẹ́ kí n gé kinní kan fún ẹ lọ́wọ́. Gbogbo tí orin yín papọ̀ mọ́ra wọn, mi ò fi yọ̀ wọ́n o. Ẹni tó bá lásọdún 5 nínú wọn, ọ̀gá ni. Davido help ẹ, o tẹ̀ lójúmọ́lẹ̀, o tún bẹ̀bẹ̀. Oníkan kò ga gidi, o tẹ̀ wọ́n lójúmọ́lẹ̀, o tún bẹ̀bẹ̀. Gbogbo àwọn tó bá wá help ẹ ló ń tẹ̀ wọ́n lójúmọ́lẹ̀. Wá bọ́ta, ò ń sọ̀rọ̀ sí Wálé, ó dẹ̀ ràn ẹ́ lọ́wọ́, but ṣo rántí pé ẹ sign contract? Ṣo mọ̀ pé there is contract between you and Wálé? But ó bọ́ sórí kíní ẹ̀ sìn, ó lé o tẹ́wó, ó tẹ 2 million lẹ́ẹ̀mejì. Portable, má máa parọ́ fáwọn èèyàn náà. Ó tẹ only 1 million, two times ló tẹ 1 million, and receipt 1 million rẹ̀ rèé lọ́wọ́ mi. Ìwò sótìrì méjèèjì rèé, receipt 1 million rèé. Kí ló tó wá ń parọ́ fún àwọn èèyàn? Ògùn ẹ̀ tó yẹ kó rọra máa yọ́ lò jẹ́jẹ́, ó wá fi pé ayé ti mọ̀ ẹ́. Ṣé o mọ̀ pé àwọn ayé tó mú ẹ yẹn, níjọ́ tó bá lulẹ̀ báyìí, níjọ́ tó bá nọlẹ̀ báyìí, wọ́n máa fi ẹ́ ṣe yẹ̀yẹ́ ni. Gbogbo àwọn fídíò tó o ti ṣe, tó ti fi ń sọ̀rọ̀ òdì sáwọn èèyàn, gbogbo ẹ̀ náà máa gbé jáde. Lóòótọ́, entertainer gidi ni ẹ, I like you, mo dẹ̀ love ẹ, but o ò ní àwọn tó lè máa gbẹ́ nímọ̀ràn, bóyá ń gbẹ́ mọ̀ràn, bóyá ò listen ni. Sórí gbogbo àwọn tó ẹgbẹ́ tó ń dúró lẹ́yìn tó ní kó máa ṣe yẹn, ṣó fẹ́ gbọ́, brother mi? Wọn ò fẹ́ ògo ẹ, wọ́n fẹ́ tẹ ògo ẹ rì ni. Mo fi bá níláyè, mo fi búra, wọ́n fẹ́ tẹ ògo ẹ rì ni. Mo ti sọ níjọ́ kan tí mo yẹn ẹ́, mo ní tí promoter 200 bá gbé ẹ jáde, tí bàbá God ò bá tí ì ló yá, o ò lè rí ṣe. Mo ti sọ bọ̀tọ́ náà bá wá mú promoter ẹyọ kan tí wọ́n lérò yẹn tó bá mú jáde fún ẹ, dúró pẹ̀lú wọn. Gbogbo àwọn tó bá tò láti lẹ̀, kò sí tó last one years lọ́wọ́ ẹ. Ah, Zazu Ọmọlálọmí, ò ní ìdí ẹ o. Òótọ́ ọ̀rọ̀ kò ní ní ká má sọ òun báwọn kan máa wọ ẹlòmíì lè wo mi kó lọ́rọ̀ tí mò ń sọ ò make sense. Brother mi, tẹ́jẹ́jẹ́ o. Agilintí tó ṣe kíní kan tó yí ilẹ̀ ń yí mọ́lẹ̀, a tó wá bọ̀ sí ìwọ tó ẹ pé òtẹ́ ẹ̀ tí ì débì kankan.
Owó wo ló tí ì ní débi pé o ti ń bùgá sí àwọn tó ń ràn ẹ́ lọ́wọ́? Wọ́n dẹ̀ ní kó má sọ̀rọ̀, òwò náà tún sọ. Ó ní they say make I no talk, I talk. Ó ti talk nsìn, talk ẹ̀yẹn bó ló fẹ́ gbé ẹ dé? Àwọn tó ní àǹfààní nínú olórin ní Nàìjíríà lẹ́nìí, tí bá yọ ọ̀tá ìjọ wà ń bẹ, àwọn group kan tó lówó nu yín, tí bá yọ ọ́ kúrò, má jẹ́ ń dárúkọ àwọn lágbájá dà, wọ́n dẹ̀ sì wà láyé o, ayé ò gbọ́ ni wọ́n mọ́ gẹ́gẹ́ bí wọn náà ṣe sọ. Àwọn tí wọ́n lè star forever, tọ́lọ̀ ti fún ní star, bí irú àwọn K1 The Ultimate, àwọn Saheed Òṣùpá, àwọn Pàṣọ, àwọn Táyé Currency tó wà Ìbàdàn gan, ó mú wọn jẹ ẹ Súlèmàlà, ó ń kó wọn jẹ di ọ̀la, torí orin wọn ò lè lọ́lẹ̀. Ìjọ wo ni wọ́n ti rí Pàṣọ? Ìjọ wo ló ti rí Báwàsí? Ìjọ wo gangan ló ti rí Òṣùpá Saheed? Ìjọ wo ló ti rí Wálé kọrẹ ẹ ẹ Táyé Currency? Àbí ìjọ wo ló ti rí Màlá? Ìjọ wo ló ti rí wọn àti àtàwẹ́wẹ́ brother mi Súlèmọ́, ikú gbàgbé, àrùn gbàgbé? Ìjọ wo ló ti rí àwọn Súlè tó sì ń rìn ní dọ́là? Ìjọ wo ló ti rí wọn kọ́ bọ́ta kọ́ ta sí promoter àwọn bẹ́ẹ̀ yẹn? Bọ̀bọ̀ yìí ò ní sense o. You can come out and say what you know what. Pè mí kò jẹ́ kí n bẹ́ẹ̀ bẹ́ Wálé. Àìjẹ́ bẹ́ẹ̀, wàá san ọlọ́ nǹkan wàá owó tó lérò ló máa san. Ó ní o ti tẹ, o tẹ 2 million lẹ́ẹ̀mejì. Ọmọọba, 1 1 million ló tẹ kwẹ́nkwẹ́n yẹn. O ò tẹ owó jẹ́ méjì lọ, one one dẹ ló tẹ. Ó ní mo jẹ́ tó fi wọn àwọn èèyàn because káwọn èèyàn lè rí ó rèé, one one ló tẹ̀. Má parọ́ fáwọn èèyàn kó tẹ́wọ́ lẹ́ẹ̀mejì, kó lè mọ̀ pé àbúrò tèmi ni Wálé Bàṣà. Wálé, ó mọyì àwọn tó ti gbé wàlú yìí. Àṣàkẹ́ ti wà l'Amẹ́ríkà. In another 3 days, lọ́ndì 9, à ń lọ jó Àṣàkẹ́. Ìwọ wá dúró, ṣé wàá fẹ́ gbọ́? Tó o bá wá ní ìgbà promoter, o ò lè gba visa Amẹ́ríkà o. Wọ́n fi ẹ àbí mo lo wọ́n fẹ́nu tó onípe tó bá yẹ pé wọ́n dángájíá ní wẹ́kọ̀, wọ́n lè lu visa ẹ, nítorí wọ́n gangan fúnra rẹ̀ o ti kọ́kọ́ bà visa jẹ́. Bóyá kọ́kọ́ débẹ̀, first one, o mú consular, o bú consular Amẹ́ríkà, o dẹ̀ fẹ́ gba visa lu wọn. Wọ́n máa ti wò pé definitely wèrè ló fẹ́ lọ ṣe lọ́dọ̀ àwọn. O tún wá wá wọṣọ òṣì wá síbẹ̀ yẹn. Tó bá rí e tó wọṣọ ń bí gan, ọkùnrin wò lè rìn kó má wọṣọ. Tóru bá mú ló máa rí, wọ́n dẹ̀ máa fi aṣọ wá múra. Ìmúra ẹ totally wrong. Mo ti sọ rí. Zazu, lọ bá ọpọlọ ẹ sọ̀rọ̀, kò lọ títí o. Ilé ayé yìí ò ṣe kí ni, kò lọ títí. Àwa máa bẹ́ẹ̀ sòótọ́ ọ̀rọ̀. Tó bá wù ẹ́, o lè bọ́ta. Kò ní nǹkan tí ààrẹ Almaroof sọ ò dáa. Bàbá ẹ̀ làwa jẹ́ promoter gidi, promoter nu ayé làwa bọ́ a ti filẹ̀ bọ́ mọ́ wa, àbúrò wa Wálé Ẹ̀bọ̀ra láàánú Feta Entertainment olóṣè olóńdún lọ́wọ́ yìí. Kò sí pé bóyá àní àní ń bẹ̀, ó ń dún correct ni. Lọ wò ó, èmi àti Òṣùpá Saheed, nígbà tó Òṣùpá kọ́kọ́ wọlé, èmi àti ẹ̀ la kọ́kọ́ jọ ṣe first show. Bàbá ẹ̀ làwọn yẹn o. Àwọn yẹn ò bẹ́ rí o, wọn ò bẹ́nu bẹ́ o. Tí promoter mi bá ṣe nǹkan tó tẹ́ wọn lọ́rùn, wọ́n máa fi sára ni, nítorí pé ọ̀nà ọ̀là, ọ̀nà fún lọ́nà ọ̀run ìjọ okùn bọ́ta okùn round. Ah, Ọ̀làlọ́mí, èyí lè yóò da. Èmi advice ẹni o. Èmi mọ̀ pé àwọn fans kan àwọn abitọ́ bá ní ààrẹ kí ló kún ẹ̀ wo, èmi ò ní tàn ẹ́. Àwọn people yẹn fẹ́ tàn ẹ́ pa ni. Gbogbo ọ̀dọ́ fún ẹ láyè pé kó máa lọ sọ̀rọ̀, tó jẹ́ kó máa lọ sọ̀rọ̀, àbí tọ́lẹ̀ ń bẹ́ sọ́tò ò gbọ́ yẹn. Ah, brother mi, ilé ayé ò ṣe kí ni, kò le títí. Ilé ayé yìí kò le títí, kò lọ o, kò ó gùn. Ilé ayé gùn fà bọ̀, kò gùn fún yàn o, kò gùn fún yàn. Gbogbo wa tó bá lówó, tó bá lọ́lá, tó ní Rolls Royce, tó kọ́lé 25, tó fi gold, tó wọ gold tó worth 20 million, tó wọ òrùka tó worth 40 million, tó wọ bàtà, tó wọ Versace, tó wọ Cerruti, tó wọ gbogbo ẹ̀, ọmọ ìyá mi, tó dé fìlà 50,000 sórí, tó fẹ́ gbọ́, ikú lòpin. O máa wá ní sùúrù, o máa ní sùúrù. Ọ̀pọ̀lọpọ̀ tó ń bẹ́ ó níbi tó lè bẹ́ sí. Kò sọ́bọ̀ ń dán re o. Gbogbo ọ̀bọ̀ ọ̀dọ̀ ló ti ṣe kíni náà ti gbọ́n ọpọlọ. Ronú sọ̀rọ̀ mi o. Ire o. Ààrẹ Almaroof ni. Tó bá fẹ́ bá mi sọ̀rọ̀, contact mi lórí +202 855 1748. Kó bá mi sọ̀rọ̀ kí bẹ́ẹ̀ bẹ́ Wálé Bánsà. God bless you. Bye.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.